Yọ tèso tèso á kí bọ̀ padà. Mọ́jọ dorí kodò. Sórí oògùn tó ń wò lọ́wọ́ mi, ọ̀tọ̀ ni tó rò sí o. Oògùn yìí tó bá wù ó rò yí báyà olúgbòhùn àbí èpè àbí àṣẹ ni, irọ́ o.
Nǹkan tèmi ń rò sí ni o.
Sórí oògùn tó ń wò yìí, téèyàn bá ti tó bá kù ìṣẹ́jú kan téèyàn fẹ́ jáde tó fẹ́ kú, oògùn yìí, mi ì ṣeré o. Bóyá wọ́n fún yàn lóògùn jẹ, bóyá èèyàn dóbìnrin kan tó ní mọ́gùn la, àbí wọ́n fi àìsàn inú rírun sí èèyàn, àbí tó bá kù ìṣẹ́jú kan téèyàn ó kú, tí mo bá fún un ní oògùn yìí, tó bá fi dẹ́nu rẹ̀, kò ní kú mọ́. Ọlọ́run tó ní ẹ̀mí mi ń gbọ́, oògùn tí mo gbé dání.
Extra life ni èmi ò mọ̀ pé ní tèmi bó ṣe wà yẹn. Ẹni tí yẹn bá jẹ oògùn bí wọ́n fún yẹn ní poison jẹ.
Bẹ́ẹ̀ ni.
Àbí yẹn bá lu mọ́gùn.
Bẹ́ẹ̀ ni. Àbí yẹn lu mọ́gùn ni, àbí yẹn jẹ poison ni, àbí kíní kan wá kọlù yẹn táwa mọ̀ọ́dún nǹkan tó ṣe, táwa inú ní ti ń ṣe o, ń yí lọ ń yí bọ̀ ni o. Tó bá yẹ débi tí mo bá yẹ fi kíní kan sí lẹ́nu, kó tó tó 30 ìṣẹ́jú, àlàáfíà gbọ́dọ̀ dé bá. Oògùn tó ń wò yìí, oògùn gidi ni o. Mo máa ń sí fáwọn èèyàn tí máa bù fún wọn, tí máa ní kí wọ́n máa gbé lọ, tí máa bù kúrò nínú kíní, máa bù sínú nǹkan kan fún wọn kí wọ́n máa gbé lọ, wọ́n máa lọ lò ó. Kò sí nǹkan mi fẹ́ mọ nǹkan náà.
Ẹni tí nǹkan bá ṣe náà, ṣé kò lè lò kalẹ̀ torí ọjọ́ tí nǹkan bá ṣe náà?
Nǹkan gbọ́dọ̀ sí nǹkan eléyìí, oògùn tó le ni o. Téèyàn bá jẹ poison tó ti fẹ́ kú, tó bá kàn lẹ́nu, lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó dìde, bá ń gbé kọ́ padà, lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó dìde. Bí èèyàn bá lu mọ́gùn tó dóbò onímọ́gùn, kí ni mo wí fún ọ?
Òbò onímọ̀gùn.
Tó bá kàn lẹ́nu, mọ́gùn nǹkan ni ó pamọ́.